Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Tá bá fojú kànáà bèkélà ó ti ṣe, àwa ó máa jó, àwa ó máa yọ̀ ni. Ẹ̀ẹ́dùn kí ẹwì kí n gbọ́, àwa ó máa jó, àwa ó máa. Tẹ́yìn bá fojú kànáà bèkélà ó ti ṣe o, ẹ̀yin ó máa jó, ẹ̀yin ó máa yọ̀ ni. A kú ayọ̀jọ́ bíi Prophet Muhammad. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òjíṣẹ́ ńlá Ọlọ́run pàtàkì, ẹni tó fi rẹ̀ jìn nípa kíni, nípa bí àwọn èèyàn yóò ṣe máa sin Ọlọ́run. Ó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́. Ẹ̀kọ́ náà ṣẹ́yìn wa mú un lò, ṣẹ́ ẹ̀ mú un ṣe abẹ́ẹ̀kan rántí ọjọ́ bí ẹ̀ lásán ni ẹ sì tún sọ bí ẹ sọ di àṣà àti ìṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ìpè á mò ń retí ọjọ́ ọlídé wa báyìí, ọlídé tá a máa gbà fún ọjọ́ bí ànábì, bọ́n kan ṣe máa ń retí ìgbà tí wọ́n gbọ́ ọlídé Kérésìmesì. Á kí gbogbo wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé láti ọ̀dọ̀ prophet wa, òjíṣẹ́ ńlá ànábì wa, èyí tí Ọlọ́run lò láti jẹ́ adarí ẹ̀sìn ti Islam jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé. Bó tilẹ̀ jẹ́ pé lọ́dọ̀ wa ń bí àti Christmas o, àti ọjọ́ bíi ànábì o, àti fi àṣà tiwa kún, torí kérésì tẹ̀ ń sọ yìí, wọn kì í ṣe Christmas ní Israeli. Bákan náà sì ni ìlú Saudi lọ, wọn kì í gbọ́lídé ọjọ́ bí ànábì, ṣùgbọ́n léde Nàìjíríà à ń gbà. Àwọn oníṣẹ̀ṣe tó ti fẹ́ máa gbọ́lídé náà sí oríṣẹ́ wo ni ẹ fẹ́ máa gbọ́lídé ọjọ́ bí ẹ̀ báyìí? Ẹ jẹ́ ká tètè mọ̀, ká lè tó máa sọ fáwọn ìjọba àtàwọn aráàlú pé a fẹ́ máa gbọ́lídé ọjọ́ bíi ta ni, bóyá ọjọ́ bíi Oòduà lásìmọ̀ gbà ni, àbọ̀jọ́ bíi ti ta níná. Èwo la fẹ́ mọ̀ nínú Ọbàtálá àbí Ifá Àgbọnnìrègún? Ẹ jẹ́ ká mọ̀. Tá bá ti mọ̀, àmọ́ bá ṣe máa tẹ̀ sí etí gbọ́. Ó dáa náà, olórí ètò Ká Sálàyé, èmi kọ́ fìyẹn wọlé náà kí n tó máa fi ṣe ìjọba àpapọ̀ jẹ́ àti láti ẹnu ẹni tó jẹ́ permanent secretary ti ministry ti abẹ́lé, ìyẹn interior yà, ìyẹn láti ẹnu Olúwatóyìn Akínládé tó ń fi ṣe ẹni tó jẹ́ mínísítà wa, ìyẹn Òjó, tó fi jẹ́ fún wa wípé tó bàbá Muhammad, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti rí ní ọjọ́ bí ànábì, ọjọ́ àjọyọ̀ ọjọ́ bí ànábì ká máa ṣe, ó sì fún wa ní ìsinmi. Túnjí, Dr. Olúbùnmi Túnjí Òjó wá gbé sí ẹnu Olúwatóyìn Akínládé tó jẹ́ akọ̀wé àgbà ti mínísírì ti iṣẹ́ ilé, ìyẹn interior. Àdúpẹ́ pọ́n fún wa lọ́lídé gbọ́lídé tẹ́ gbà, kí lẹ́ fi ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu ààrẹ wa Muhammadu jà, ẹ̀wọ̀n bínú, ààrẹ Muhammadu bíi bò, ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti ẹnu wọn jáde láti ẹnu olùrànlọ́wọ́ wọn, ìyẹn special adviser, olùgbanímọ̀ràn wọn nípa media, ìyẹn Ajuri Ngelale. Ó ní pé ká mọ́kàn dúró nílé pàṣọlídé nìkan, ṣùgbọ́n ká mú ní ọ̀kúnkúndùn, ká wo ìṣe àti ìwà òjíṣẹ́ ńlá yìí, àwọn nǹkan tó ṣe nígbà tó wà ní orílẹ̀ alààyè, pàápàá jùlọ nípa ìfẹ́ àti nípa ìbáṣepọ̀ tó ní pẹ̀lú àwọn ará ìlú. Ìpè ká wò àwọn ẹ̀kọ́ tí ó kọ́ wa ní pàtàkì pé kí a fi ṣe kéne, ká fi ṣe àwòkọ́ṣe kọ́kọ́ yẹn pé akàndó lé pé mò ń sùn. Ẹlòmíì báyìí, ọjọ́ bí àná bíi alúdé tán fún wa, ẹlòmíì tó ti tẹkọ̀ létí, Ẹ sọ pé èmi ńkọ́ ẹ tẹ́bi ò bá wá, báwo lẹ ṣe fẹ́ rétò ìwò? Ó yẹ kí n wá, kí n lè fètò yìí hàn, kí n sọ bó ṣe ń lọ nígboro fún yín. Ìdílé tẹ fi rébi lórí ètò, àwọn iṣẹ́ kan wà tó yẹ pé afẹ́ akọ a gbọ́dọ̀ wà ní ojúṣẹ́, pàápàá jùlọ àwọn elétò ìlera ní ààbò ní àwọn oníròyìn, gbogbo a gbọ́dọ̀ wà ní ojúṣẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ṣe ti sí mímí náà ti dá yín lò. Ọlọ́ọ̀bẹ Elédùmarè, àjọṣe tọdún yìí ni àtúnṣe tọdún tó ń bọ̀ láṣẹ Èdùmarè. Nígbà tí ọdún gangan mo ẹ̀ṣẹ̀ wá rò pé sẹ́mi àtàná bínú oṣù kan náà bí wa, ọjọ́ kan náà ló yàtọ̀, òun 27, èmi 28, òun 27, èmi 28, ọjọ́ kan náà ní ọjọ́ kan ní Muhammadu gbà lọ, òjíṣẹ́ ńlá gbà lọ́wọ́ mi. Àìrọ̀ kò gbọ́jọ́ kan lọ́wọ́ mi. Bàbá bàbá àgbà pátápátá, kábíyèsí o, Ọlọ́run ọba, adúpẹ́ tí Ọlọ́run pè yín tẹ́ sì jẹ́ iṣẹ́ náà, iṣẹ́ náà tẹ́ wá jẹ́. Ẹ bá bójú wọlé látòkè o. Àwọn ọmọ tẹ́ fi iṣẹ́ lé lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti dojú iṣẹ́ rú o, wọ́n ti ń ṣe ẹ̀sìn bí ò ṣe yẹ kí wọ́n sìn. Ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo wọn. Tí bá ní kí n máa kà ní méní méjì, ó dà pé orúkọ àwọn tí wọ́n yìí wà lójú kò ojú iṣẹ́ nípasẹ̀ tẹ́ fi lé wọn lọ́wọ́, ẹ̀sìn ìlànà ẹ̀sìn tẹ́ fi hàn wọ́n, wákàtí tẹ́ fún tó fún mi lórí ètò yìí kò lè gbàgbọ́ orúkọ wọn. Tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti inú ilé agodo wa ń bí, kí n tó wá bọ́ síbo ìpínlẹ̀ agbègbè tí mo wà lẹ́kọ̀ọ́, kí n tó wá bẹ̀rẹ̀ sí lọ máa tàn yẹ́bẹ́yẹ́bẹ́ lọ síwájú. Ṣe àpò mọ́ láwọn àfọ́ oríṣiríṣi tó máa ń wá sórí ètò, ọwọ́ kún wọn lọ́tẹ̀ yìí ni àwọn kò tiẹ̀ rí tèmi rògàn lọ́wọ́ tí mo wà. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ ká jọ ṣètò pẹ̀lú ìkan nínú wọn ni. Ṣùgbọ́n ẹ rí pé ọmọ ti dàpọ̀ ní másì báyìí, a fẹ́ ṣe independent, bẹ́ẹ̀ kan náà la dẹ̀ tún fẹ́ ṣe kí ni àtúnṣe àjọyọ̀ ọjọ́ ìbí òjíṣẹ́ ńlá, kí ọlá, ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá wọn àtiṣẹ́ rere tí wọ́n fi sílẹ̀. Wọ́n ti fi iṣẹ́ jẹ́ fún wa, ààrẹ ti bá wa sọ̀rọ̀, dókítà Túnjí Òjó náà ó ti bá wa sọ̀rọ̀. Ẹ̀yin aráàlú náà, ẹ wá jẹ́ ká bára wa sọ èyí tó ń jó tọ̀rọ̀. Tẹ́ bá tiẹ̀ fẹ́ rò ó, ẹ̀yin tẹ́ ń jíyàn gbé, tẹ́ ń kọ́ àwọn èèyàn, tẹ́ ń sọ pé ẹ kinní kan, ẹ̀ ń ṣe aláwà kùbárì lé lórí, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ wá rò báyìí pé nígbà tó yẹ pé Muhammadu tiẹ̀ ká ẹ mọ́ ibi iṣẹ́ tẹ̀ ń ṣe, kí lẹ máa sọ, kí lẹ máa ló bá yín débẹ̀? Ẹ jẹ́ ká ronú, ká pè wàdà. Ìyẹn ní ti abala títì yẹn. Ọlọ́dẹ tán fún wa, ọlọ́dẹ òkú ní tẹ̀síwájú, ọlọ́dẹ ò ní sú wa. Ṣùgbọ́n ọlọ́dẹ tá a máa gbà kó jẹ́ ọlọ́dẹ tó jẹ́ ọlọ́dẹ tó ní ẹ̀tọ́, èyí tó ṣe àǹfààní fún gbogbo mùtúmùwà. Kí nìkan tí mo fi gbàdúrà bẹ́ẹ̀ kò ju ti pé kí ni ẹgbẹ́ òṣìṣẹ́ kéde ọjọ́ tí ìyanṣẹ́lódì aláìní gbèdéke yóò bẹ̀rẹ̀. Bá a bá ṣe gbọ́lídé ti ọjọ́ ìbí ànábì tán, tá a tún padà sẹ́nu iṣẹ́, kí ló máa tún ṣẹlẹ̀? Wọ́n ní tí a bá ti ṣe ayẹyẹ ọdún 63 tí a ti gba òmìnira, ìpè tó bá máa fi di lẹ́yìn ọ̀lídé ọjọ́ Monday tán bá fún wa, èmi ò mọ̀ ní tó tún fún wa lọ́lídé níjọ́ Monday. Nígbà tí ẹjọ́ ti bọ́ sí Sunday, a bá tún fi Monday kún pé ká tún sinmi. Ó dáa náà. Àwọn ìṣẹ́ wa ní tó bá ti di ọjọ́ kẹta báyìí inú oṣù kẹwàá, pé kó ní kálukú kó fìdí mọ́lé. Àwọn òṣìṣẹ́ wo ni o? Àwọn òṣìṣẹ́ Labour àti TUC ni, láti ẹnu àwọn adarí wọn méjèèjì, Joe Ajaero àti ìkejì ẹ̀ tó jẹ́ ti TUC, ìyẹn Festus Osifo. Ọ̀nà sọ eléyìí fún aráàlú. Àwọn á tún tẹ̀síwájú nínú ìkéde wọn. Àwọn á gbà wá nímọ̀ràn pé ká rí dájú pé ara oúnjẹ ó kúnlé bámúbámú. Ẹni tí ò bá ti ra oúnjẹ sílé, Ọlọ́run kọ́lọ́bọ ṣàánú ni, kó má rí i pé ebi òjàjà fọ́ mẹ́kẹ́. Ìgbà tó ń oúnjẹ sílé náà tẹ́lẹ̀, ṣóúnjẹ wà nílé ni. Owó tẹ́kún sọ pé ẹ̀ ń jà fún iná pẹ́ fẹ́ kàn fi kún táwọn òṣìṣẹ́ àbí tọ̀rọ̀ onímọ́tò. Ó dáa, a máa tẹ̀síwájú lórí ètò lọ́lọ́kan òjọ̀kan nípa àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí. Ṣùgbọ́n ẹ̀yin nìkan kọ́ lẹ̀ lówó gbà o, àwọn òṣìṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wà ń ta. Àwọn tẹ́ni kan jókòó sílé yìí náà, ẹlòmíì bí ò ṣe kò jẹ bẹ́ẹ̀ lómi ò bá jáde lẹ́jọ́ kan, Ọlọ́run bá gbọ́, kò sí bó ṣe fẹ́ jẹun, kò sí bá wọn ṣe fẹ́ jẹun. Nígbà tíjọba sì ti wá fọ rere pé ẹ wá ń bí, ẹ má lọ sí ìyanṣẹ́lódì. Nígbà tẹ́yìn ti kéde ìpẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ẹ kàn fi kún, bóyá jálẹ́jáko ni ẹ fi kún, ẹ̀kànlá láì ní gbèdéke ní indefinite strike. Ẹ sọ pé nationwide, nítorí túmọ̀ sí pé ẹ bẹ́ẹ̀ ṣe fi nationwide sí, ó dàbá àwọn kò fara mọ́ ìyanṣẹ́lódì èyí tẹ́ ń ṣe.
Mo jẹ́rìí àwọn awakọ̀ wọn gbé last rí, àwọn ògbọ́lídé ń tiwọn, àwọn ò strike, ọmọ àṣìṣe àwọn ẹ̀ka iléeṣẹ́ kọ̀ọ̀kan náà. Irú àwa yìí náà, a gbọ́dọ̀ dúró lé, a gbọ́dọ̀ máa wá bí iṣẹ́ náà ni. Àdúrà wa ṣáà ní pé gbogbo ẹ̀ kí Ọlọ́run jẹ́ kí ó bọ́ sí déédéé, kó bọ́ sí rọrùn, torí ìjọba ti kéde pé ẹ mọ̀ yanṣẹ́lódì, àwọn ń dá yín lóhùn, àwọn ń tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tí àwọn jíjọ ń sọ. Ó dá mi lójú pé oòrùn tó wà lókè ó sì tó láti jẹ́ kí aṣọ kó gbẹ. Ó ṣeé ṣe, mo tiẹ̀ wá sọ, mo ti wọnú ẹ̀mí gẹ́gẹ́ bí ọmọ wòlíì, kò sí ìyanṣẹ́lódì bí ó ti wù kó mọ, kò ní wáyé, torí pé ẹ̀mí mímọ́ ti sọ fún mi níbi tó jókòó sí pé kí n sọ fún wọn pé níwòyí ọ̀la ọ̀pọ̀ yóò bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló mi tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Èkìtì. Ẹ máa sọ pé ah, báwo mo yẹn sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkìtì, ẹ mi sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkìtì o. Wọn ò gbowó fún mi, wọn ò gbé nǹkan kan fún mi, wọn ò gbé, wọ́n yìí sọ pé ń gbé ọjà bọ̀ wá bá wa ní Kaftan TV ni. Ṣùgbọ́n èyí tí ó yẹ kéèyàn sọ nípa nǹkan tí wọ́n ń ṣe, kéèyàn fi tó aráàlú létí, èèyàn á kú fi tó aráàlú létí. Bí mo ṣe ó dà pé àwọn ìlú tí mo fi sí jù náà ni ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ mú kókó kan jáde láti ìpínlẹ̀ Èkìtì. Ìjọ ìpàdé alágbóolé kì í ṣàwọn nìkan náà ń ṣe, à ń ṣe nípínlẹ̀ Èkó, wọ́n ṣe nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń pè wá sí pé ń tá a ṣe nínú ìpàdé alágboolé, àwọn là ń fi ṣe wọn jẹ́. Tẹ́yìn tẹ́ wà ní ìpínlẹ̀ ẹ̀yìn Ọ̀ṣun, tẹ́ bá ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ sì wà ní ètò ìjọba, ẹ kàn sí wa. Ìpàdé alágboolé tẹ́ ń ṣe, ẹ̀jẹ̀ agbọ̀npẹ̀ káàró lè máa tó sọ fáwọn aráàlú pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o, níbi tí wọ́n ti ń ṣe ìpàdé alágboolé. Bákan náà retí Ọ̀yọ́ àti Oǹdó. Kí ló wá bá jáde nínú ìpàdé alágboolé tí wọ́n ń ṣe nípa ètò bó ṣe máa náwó ní ọdún 2024 tí wọ́n ti yànnà náà ní pè ní budget? Wọ́n ní pé àwọn máa gbé káàkiri district, àwọn senatorial district wọn mẹ́ta ní báyìí. Wọ́n wà ní èyí tó ń ṣe tí wọ́n sọ pé kí tó àwọn èèyàn létí ni ti Èkìtì South Senatorial District, èyí tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́. Àwọn nǹkan kàyéfì, nǹkan ìyanu, nǹkan òwúrí tó ṣẹlẹ̀ ńbẹ̀ kí ni mo fẹ́ sọ fún yín, pàápàá jùlọ ní nǹkan tí gómìnà sọ. Lákọ̀ọ́kọ́, nígbà tí wọ́n débẹ̀, wọ́n kí gbogbo aráàlú, aráàlú náà kí wọn. Àwọn aṣojú lọ́kan òjọ̀kan ní àwọn ìjọba ìbílẹ̀ márààrún tó wà ní abẹ́ Èkìtì South Senatorial District, gbogbo náà ni wọ́n ní aṣojú, àtọba o àtàwọn tó lẹ́nu lọ́rọ̀, gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀. Àwọn aráàlú gan mójútó bẹ̀. Lára àwọn aráàlú òun ni ẹni tó jẹ́ olùkọ́ gómìnà wa nígbà kan rí, ìyẹn gómìnà Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì lọ́hùn. Olùkọ́ wọn lédè Gẹ̀ẹ́sì, ìyẹn English teacher wọn, ó wà níbi ìpàdé yìí. Ní kété tí gómìnà fi tó tajú kán tó rí ìyá níbi tí ó jókòó sí, ló bá sọ fún ẹni tó ń tọ́pẹ̀tọ̀ pé ẹ bá mú ìyá wa. Ta ni ìyá náà? Àwọn náà ni Mrs Ọ̀gbàjà, tí mo bá Mrs Dorcas Ọ̀gbàjà. Níbi tó jókòó sí, ló bá ní ká bá mú ìyá wa. Bó ṣe mú ìyá bọ̀, gómìnà náà bá jáde. Kì í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan láti ní ìpínlẹ̀ ọmọlúàbí. Ẹ á ti fún gómìnà Oyèbánjí náà ní ọmọlúàbí gọ́vnà, gómìnà ọmọlúàbí. Àwọn náà ti jẹ́ ọmọlúàbí báyìí. Ló bá tún lọ bá ìyá, ó bá mú ìyá sẹ́gbẹ̀ẹ́, ó ń so mọ́ra wọn, ló bá mú ìyá sẹ́gbẹ̀ẹ́. Lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé tán, gómìnà mọ̀ fi ọkọ rẹ̀ gbé ìyá lọlé níbi tó ti lọ bá, tó ti lọ fi ojú rinjú pẹ̀lú chief ọkọ wọn, wọ́n ti jẹ́ chief báyìí, Daniel Ọ̀gbàjà, nígbà tí màmá jẹ́ olùkọ́ èdè Gẹ̀ẹ́sì fún gómìnà sìn nígbà tó wà ní ilé ẹ̀kọ́ wọn, nígbà tí wọ́n wà ní secondary school. Ọkọ wọn jẹ́ principal níbẹ̀ ní ìgbà náà lọ́hùn, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Ṣé wàá rí nǹkan tí ó dùn mọ́ mi nínú bẹ́ẹ̀ ni pé iléèwé tí gómìnà lọ, Christ Apostolic Secondary School, Ẹ̀fọ̀n, ìyẹn ní secondary school tí wọ́n lọ. Ẹ̀dùn ṣé aládàáni lónìí? Kì í ṣe aládàáni. Ẹ wọ́n dé o, torí ẹ̀yin tẹ́ ẹ pé dandan dandan bọ́mọ yóò bá lọ sílé ìgbé aládàáni kò ní jẹ́yàn láyé. Tó pẹ̀lú nǹkan tí wọ́n sọ nínú ìpàdé náà, Bàbá gbọ́ ọ̀rọ̀ látẹnu gbogbo àwọn èèyàn láti mọ ibi tí wọ́n máa dojú ìnáwó wọn sí ní ọdún 2024. Wọ́n wá tẹ̀síwájú lára nǹkan tí wọ́n rí. Wọ́n ní pé ṣe pé ìdìbò ìjọba ìbílẹ̀ máa wáyé nínú ọdún yìí ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n wá kìlọ̀ fáwọn tí wọ́n ń díje pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti rí i pé láti jẹ́ kọmíṣánná ibi òwàjú kò nǹkan ò sẹ́nu rí dáadáa mọ́, wípé ó dàbí pé kọmíṣánná, ẹ tó fẹ́ jẹ́ kọmíṣánná gbọ́dọ̀ dángájíá, ó gbọ́dọ̀ lọ́rìn, ó gbọ́dọ̀ gbé wọ̀n, ó gbọ́dọ̀ lọ́pọlọ, bó ṣe ọgbọ́n àtinúdá oríṣiríṣi láti jẹ́ pé nǹkan tó ń ṣe wọ́n máa jẹ́ nǹkan òwúrẹ́. Gbogbo ẹ̀ máa ń sá lọ sí ìjọba ìbílẹ̀ báyìí nítorí pé ẹ̀rù pé bẹ́ẹ̀ wà jùísà ọwọ́ yín, ẹ lè fẹ́ wọ́ fẹ̀yà náà ni. Ẹni tí ò bá ti bọ̀wọ̀ fún àwọn adarí ẹgbẹ́, dájúdájú tá bá kó owó ìjọba ìbílẹ̀ fún, kò ní í ṣe dáadáa. Ó ní kólíkálukú yín ṣe kí ni kẹ́ rí pé ẹ ṣiṣẹ́, ẹ sì yanrantí débi pé wọ́n á ní pé ìwọ ni kò lọ ṣojú ẹgbẹ́, kó lọ́tà kan gbọ̀n pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú yòókù nínú ìdíje lọ sí ìjọba ìbílẹ̀. Kí wọ́n tẹ̀síwájú, ó ní pé gẹ́gẹ́ bí nǹkan tí àwọn aráàlú béèrè nínú níbi ìpàdé alágbolé nípa bọ́yìn tó máa náwó lé ní inú ọdún tó bọ̀, tó lè máa kọ̀wé ẹ̀ ránṣẹ́, wọ́n ní tí wọ́n àwọn èèyàn fẹnu kò sí jù, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ojú ọ̀nà, ìyẹn road infrastructure, iná mọ̀nàmọ́ná, electrification, health facilities, ọ̀rọ̀ ìlera, àti láti jẹ́ kí àwọn iléèwé wa kó rẹwà, school infrastructure. Àwọn ní pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ yìí, àwọn máa mú lọ́lọ́ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, tó dàbí pé nínú gbogbo nǹkan tí gbogbo àwọn tó jókòó ń bẹ̀ tán sọ, bó ti jẹ́ pé bóyá lágbájá ò sọ fún lágbájá pé nǹkan báyìí la fẹ́ sọ láti ìjọba ìbílẹ̀ ni wọ́n sọ, ṣùgbọ́n gbà tí wọ́n kó gbogbo ẹ̀ pọ̀, wọ́n forí ẹ̀ sọ ibì kan. Àwọn ni ọ̀nà wa ṣèlérí wípé ẹ jẹ́ kí n wò náà, wọ́n ṣèlérí pé àwọn máa rí dájú pé àwọn ṣiṣẹ́ takuntakun tọ nǹkan tí àwọn aráàlú ń béèrè fún. Ìpè ní báyìí o, àwọn bó ti jẹ́ pé àwọn iṣẹ́ àkànṣe kan wọ́n lọ ní àwọn ibi iṣẹ́ ní ojú pópó, ojú ọ̀nà, àwọn ṣàwọn àtúnṣe. Wọ́n ní pé high premium on road construction páwọn ọmọ ọlọ́kùnkúndùn. Wọ́n tẹ̀síwájú wípé àwọn máa rí i pé àwọn aráàlú máa rí ipa ribiribi, pàápàá jùlọ nípa electricity generation, job creation, economy, information and communication technology and health facilities. Wọ́n ní pé ó wà lókè téńté lọ́kàn àyà wọn ipe tó máa fi di ọdún kẹta àbọ̀dún kẹrin tí àwọn tí ń tukọ̀ ìjọba ní ìpínlẹ̀ Èkìtì, àwọn aráàlú á bẹ̀rẹ̀ sí í rí mùdùnmúdùn ẹ̀. Ẹ̀ wá pe àkíyèsí àwọn aráàlú pé sí ọ̀rọ̀ ìpè tó ń lọ pé àwọn ọkọ̀ àjàgbé tó ń gbà tó ń bọ̀ láti òkè ọya, tó ń gba ìlú àwọn kọjá, tó ń gba Èkìtì kọjá, ipò ń ba títí àwọn jẹ́, ó ń ṣe kinní kan, kí wọ́n gbégi dínà fún wọn, kán mọ̀ jẹ́ kán wá. Ó ní fábàdà kò wáyé bẹ́ẹ̀, wípé ààyè gbà wọ́n láti máa gba òpópó, láti máa gba inú Èkìtì kọjá lọ sí àwọn ibi tí wọ́n bá fẹ́ lọ, ṣùgbọ́n àwọn á kàn rí pé àwọn ṣe àmúlò ẹ̀ lọ́nà tó jẹ́ pé gbígba ọ̀dọ̀ àwọn kọjá á mú okòwò àti ìpawó sí àpò ìjọba kó gbèrú sókè, kó gbé ẹnu sókè. Ó ti yé ibi tọ́rọ̀ ń lọ náà. Ìyá ládìkà mi tó ilé ṣókí labala tẹ̀lé Adéjọkẹ́ yín náà kúkú ni kò yí padà, èmi ọmọ yín, àbúrò yín náà ni lórí ètò. Bàbá wa Bọ́dúndé, adúpẹ́ lọ́wọ́ yìí o. Ẹ fẹ́ darapọ̀ mọ́ mi ilé agbára, ẹ bá bọ̀, àyè pọ̀. Ẹ wò ó, ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ bùgbé ló wà. Ìkan lára àwọn olólùfẹ́ wa láti ìlú Abidjan, Ivory Coast, Côte d'Ivoire ni wọ́n ti fi òun ránṣẹ́. Wọ́n ní àwọn náà fẹ́ lọ ilé agbára, kán náà máa kán fẹ́ tẹ̀lé wọ ilé agbára, kán náà lè mọ bó ṣe ń lọ. Àyè pọ̀ fún yín o, ẹ darapọ̀ mọ́ mi ní ilé agbára. Ó tẹ́ bá fẹ́ sọ ọ̀rọ̀ lé lórí, ẹ jẹ́ ká mọ̀ báwo ló ṣe ń lọ láàrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká jọ jíròrò lórí ẹ̀, torí ìjọba tá a ní lóde elétí ni, Tó gbọ́ àròyé wọn kì í ṣọ́ba àlè ọmọ Ọlọ́run Elédùmarè ọ̀gá ògo òní wọ́n jẹ́. Ẹ̀yẹ́ kí nílé agbára ti máa padà dé, Ká Sálàyé sí tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àsìkò ọ̀lídé ti ọjọ́ ìbí ànábì èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpínlẹ̀ Ondo, láti ìpínlẹ̀ Èkó mo sáré dé ìpínlẹ̀ Ondo báyìí o, láti lọ́ọ́ fi tó yín létí lọ́rọ̀ ọ̀rọ̀ tó wà láàrin gómìnà Akérédolú àti igbákejì rẹ̀ Ayédàtiwa. Ilé-ẹjọ́ tí wàá dá àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lọ́wọ́ kọ́ wípé wọn ò gbọ́dọ̀ dá dúró lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì gómìnà, kó mọ bá iṣẹ́ ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìgbésẹ̀ láti dá dúró àwọn ilé ìgbìmọ̀ ṣẹ́ẹ̀rí orílẹ̀-èdè Nàìjíríà kankan wà nípa àwọn òṣèlú yìí. Ṣé 26 members ní ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin? Àwọn 19 jókòó pàjáwìrì, àwọn mẹ́sàn-án bá ṣe kíni náà bá support pé kí wọ́n suspend ẹ̀, kọ́ impeach ẹ̀. Lẹ́yìn tí wọ́n ti ní pé kọ́ máa impeach ẹ̀, wọ́n tún ti serve lẹ́tà, wọ́n tún ẹ rí àwọn tó ń ṣòfin náà gbófin ṣánlẹ̀. Ẹ̀kọ́ lọ fún wa lórí ọ̀fẹ́ láti mọ bá ṣe máa ṣe ní báyìí. Wọ́n ti rí wọn gbọ́dọ̀ dúnkòokò mọ́, kọjá kó mọ̀ ṣiṣẹ́ lọ gẹ́gẹ́ bí igbákejì gómìnà, gẹ́gẹ́ bí ipò tí wọ́n yàn sí. Ẹ jẹ́ ká wá lọ sí ti kéde ọ̀rọ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ti ológun. Bàálù alábẹ̀bẹ̀ yẹn, helicopter tí ẹ̀ka iléeṣẹ́ ológun lé 12 sí i. Ọ̀nà wo ló fi di 12? Ẹ rí ọ̀rọ̀ nípa bàálù alábẹ̀bẹ̀ ṣe ńgbà kan já kan lulẹ̀ ńgbà kan. Gómìnà àmì ààrẹ wa tuntun, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti ra helicopter tó fi ń jagun fún àwọn ẹ̀ṣọ́ ológun. Bọ́n máa ṣe báwọn tí onílẹ̀ bá ti ń lọ, àwọn náà tòkè náà tó máa kọlù wọ́n. Adúpẹ́ lọ́wọ́ ìfitónilétí tí ẹni tó jẹ́ Chief of Army Staff, ìyẹn Lieutenant General Taoreed Lagbaja, òun ló fi tó wa létí. Ó ní àwọn ní ẹ̀ka kan ní àárín àwọn sójà tilẹ̀, ẹ̀ṣọ́ ológun tilẹ̀, tó jẹ́ pé wọ́n ti kọ́ wọn, wọ́n ti mọṣẹ́ bí wọ́n ṣe lè fi bàálù alábẹ̀bẹ̀ yìí láti jà láti orí òfurufú. Ó wá kì í ṣe pé iṣẹ́ wọn máa yàtọ̀ sí ti Air Force, àwọn ẹ̀ṣọ́ ológun ti ojú òfurufú, ṣùgbọ́n ìjọba kọ́mọlùbọ́ láti gbógun ti àwọn ọ̀daràn tó fojú ọmọ Nàìjíríà rí máa bo lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni pé táwọn bá jọ ṣiṣẹ́ papọ̀, táwọn gbogbo àwọn bá jọ tọ̀ sójú kan, tó bá wó kùṣùkùṣù, wàhálà lórí ọ̀rọ̀ ààbò èyí tí ó mẹ́ẹ̀ tí ò sí rárá, ìpè àwọn lè kásẹ̀ ńlẹ̀. Ẹ̀ ṣe àpé kò pẹ́ kò pẹ́, àwọn oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀. Wọ́n lọ kó àwọn iléèwé ní yunifásitì, àwọn tó ń lọ, àwọn kọ́pà tí wọ́n lọ, wọ́n lọ kó wọn. Èyí tó tẹ̀ wá kọ́ni lómi lójú ni pé wọ́n tún wá wọlé lọ bá kọmíṣánná. Wọ́n ní káwọn ẹbí ẹ̀ kó dáyà délẹ̀ lókè ọ̀yà lọ́hùn ni o. Benue kọ́ ló ti ṣẹlẹ̀ ni. Wọ́n ní kó dáyà délẹ̀, wọ́n bá fa kọmíṣánná lápá láàrin wọn, ọ̀kadà náà fi rú lọ, náà fi gbé kúrò. Àwọn iṣẹ́ ọ̀rọ̀ ààbò tá à ń sọ náà ni. Sẹ́ẹ̀sì gbàgbé, ìjọba ọlọ́pàá ti ní kán kó gbogbo ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn VIP sí wa, wípé àwọn private security lọ́wọ́ máa ṣiṣẹ́ yẹn. Ṣé iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àbí ròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ ó ní ò gbé pọn tó ló gbé pé irú nǹkan báyìí ó sì tún wáyé? Ìyẹn ní kókó. Òkè ọya ààbò ó mẹ́ẹ̀, Middle Belt láàrin gbùngbùn ó mẹ́ẹ̀, ìlà oòrùn ó mẹ́ẹ̀, ìwọ̀ oòrùn ó mẹ́ẹ̀, gúúsù ó mẹ́ẹ̀. Kọ́nà ọba kó kúkú gbà wá lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tí wọ́n ń ta fà sókè, tí wọ́n yí dòbòrí. Ẹ jẹ́ kí nílé agbára tí bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Yínníyínní kẹ́ni ṣèmí eléyìí la fi ní ká fi tó ẹ̀yìn ara lé létí, kẹ̀sì bá wa lò wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ẹni tó bá súnmọ́ wọn kó kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun. Àwọn ẹ̀ka wo ni ẹ̀ṣọ́ ààbò lójú pópó láyé ìgbà tí wọ́n ní àkọsílẹ̀ gẹ́gẹ́ bí àwọn ìjàmbá ìfẹ̀míṣòfò nípa accident ojú pópó wa, wọ́n fi ṣe kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ètò ìṣẹ̀lẹ̀ ní ọdún 2022 àti 2023 ní àárín Oṣù kínní sí oṣù kẹfà, nígbà tó ń gbé tira wọn, wọ́n rí i pé àkọsílẹ̀ rere òun ni wọ́n ní wọ́n ṣí lọ́lọ́kùn òjọ̀kan nípa ti ní ẹ̀ka ti àwọn ìjàmbá ojú pópó, pé mọ́tò tàkìtì ó dànù. Wọ́n ní àwọn ti yege, àwọn ti wáwọ́ ẹ̀ wálẹ̀, wọ́n yege ní ẹ̀ka yẹn ní 14%. Tẹ́bá tó wo ti àwọn ìfẹ̀míṣòfò, àwọn tó yẹ pé nígbà tí ìjàmbá ìṣẹ̀lẹ̀ àwọn èèyàn kú níbẹ̀, àwọn ti gbẹnu sókè, wọ́n tún yege lórí yẹn náà, wọ́n gba 15.5% ni wọ́n fi dínwọ́ kí àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn ní ojú pópó nígbà tí ìjàmbá bá ṣẹlẹ̀. Wọ́n ní gbogbo eléyìí kò sí nǹkan míì bí ó ṣe ọ̀nà ọgbọ́n àtinúdá, àwọn ọ̀nà mìíràn táwọn ń lò tọ́lọ́ fún àwọn láti rí i pé àwọn ń bá wọn awakọ̀ sọ̀rọ̀, àwọn tó ń lo àwọn tó tún wà ní ojú pópó, bí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ mọ́ èyí tí tún rí i pé àwọn fi ọ̀rọ̀ òfin àwọn fi múlẹ̀. Ẹ̀ kódà ẹ pé ó dínkù díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kárí àwọn fọ́nrán ẹ̀ṣọ́ ojú pópó kó mọ́ fi mọ́tò lé onímọ́tò kan tó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó tó ṣe kínní pé ọ̀nà wo náà fẹ́ gbà, pé bó náà fẹ́ gbé gbà, ọwọ́ ti tẹ̀ yín, wọ́n bá máa lé lọ lójú pópó. Wọ́n dà pé yẹn ti dínkù báyìí. Wọ́n tún máa ń rọ àwọn aráàlú ìwé kan gbìyànjú láti jẹ́ kí iṣẹ́ àwọn kó rẹwà sí ju ti àtẹ̀yìnwá lọ nípa ṣíṣe àmúlò àwọn ẹ̀kọ́ tí àwọn kọ́ wọn àti àwọn òfin tí ó rọ̀ mọ́ ojú pópó, lílo ojú pópó, bóyá ó ń tajà ni, àbó ń wa ọkọ̀ ni, àbó ń gun atapùpù, ẹ̀ pé ká máa tẹ̀lé àwọn ìlànà, káyé sáré àsá àpajúdé ká tó gbé ọkọ̀ wa sójú ọ̀nà, ká rí dájú pé ó dángájíá, táyà atẹ́gùn pọ̀ jù nínú táyà, kò sì dínkù ńbẹ̀. Bàbá sì tún ti ń wà náà, ẹ̀wọ̀n kínní ti bí seat belt, pé ká rí pa ká lù ú. Ó dà pé òfin kan mo yìí máa gbìyànjú bóyá ó sì fẹsẹ̀ múlẹ̀, bóyá a ṣì ń lò, torí mo jẹ́ cadet nígbà tí mo wà yunifásitì ní àjọ ẹ̀ṣọ́ ojú pópó yìí. Ọmọ ọdún 12, aláboyún tàbí kí obìnrin gbé ọmọ lọ́wọ́ síwájú mọ́tò, òfin ìrìnnà ò gbà. Ṣùgbọ́n mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi gan ọ̀nà ń wa mọ́tò, àwa de ọmọ máyà, àwọn gangan náà ń wa mọ́tò, wọ́n á tún gbé ọmọ sáyà báyìí mọ́tò tí wọ́n wà. Mo fẹ́ wò bóyá àwọn òfin yẹn wọ́n sì fẹsẹ̀ múlẹ̀ àbí wọ́n fẹsẹ̀ múlẹ̀ mọ́, torí mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe é, bóyá òfin ti fojú ré àwọn ọbẹ̀ yẹn dá. Ẹ̀rọ aláboyún gágágá báyìí, wájú mọ́tò ló máa jókòó sí. They must see me with my husband, I must sit with my husband, lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Ẹ̀tọ́ra ọmọ kékeré wàá gbé síwájú, bí bàbá ẹ̀ èyí tẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ ọ̀tọ̀, èyí tí bàbá gan tó wá gbé máyà tó pọ̀ nǹkan ló tún wa mọ́tò nǹkan. Bóyá òfin ti fojú fo gbogbo àwọn ọbẹ̀ yẹn ni, ìyẹn ni òye wa. Ẹ jẹ́ ká fi lè lọ sí ọ̀rọ̀ tí ó jáde láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ níbi tí wọ́n ti fún ìpè sí ìjọba láti ṣàgbéyẹ̀wò ètò tí wọ́n ní fún aráàlú lẹ́yìn tí wọ́n ti yọ ọwọ́ ìrànwọ́ epo, ìyẹn subsidy, kúrò. Wọ́n ní pé kó tó fojú mi wò ó, kó má dàbíi pé apá ẹmọ́ nínú ńlá àtúndà sínú ìlàsà ìpè àwọn tí wọ́n gbé iṣẹ́ ìpè kan rí i pé palliative ó dọ́wọ́ àwọn èèyàn, kó wọ́n jẹ́ pé àpò wọn náà ni wọ́n tún roko sí, bí ẹni tí bí ta gbọ́kọ́ fún ta ní kó roko, kò sí bóyá fẹ́ ro tó kò ní roko síwájú ọ̀dọ̀ náà ló máa darí ọkọ́ sí. Àwọn náà sọ̀rọ̀ yìí, àwọn náà ni ẹni tí ó jẹ́ ẹgbẹ́ LASUTOTA náà pera wọn. Wọ́n ní pé àwọn ní LASU School of Transport and Logistics níbi tí àwọn ènìyàn tí wọ́n wà. Wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde láti ẹnu adarí wọn, ìyẹn Professor Samuel Ọ̀dẹ́wùmí. Ó jẹ́ gbajúgbajà akọ́ṣẹ́mọṣẹ́ nípa ọ̀rọ̀ transport and logistics, ìgbòkègbodò ọkọ̀ àti bí wọ́n ṣe ń kẹ́rù, àwọn yẹn ń ṣe gbogbo ẹ̀, àlàáfíà tó yẹ kí ọkọ̀ wà. Ó nídìí tá a fi mú méjèèjì papọ̀, ẹ̀ṣọ́ ojú pópó. Wọ́n ní pé Ọlọ́run bá wọn ṣe o, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, àwọn jàǹbá ojú pópó, Ọlọ́run jẹ́ káwọn dín, Ọlọ́run ràn wọ́n láti dín wẹ̀kù. Àwọn eléyìí náà tún jáde ń sìn láti ẹ̀ka ti transport and transportation And Logistics náà ni eléyìí náà tó jáde wípé ká rí dájú wípé ìjọba ẹ gbìyànjú, bóyá ọ̀rọ̀ tí wọ́n gbìyànjú láti lọ mọ́ kò ju ti pé ọ̀rọ̀ akẹ́rù-kérò àbí akẹ́rù-kẹ́rù àti akérò-kérò, òun náà ni palliative nípínlẹ̀ Èkó. À ń rí bó ṣe ń lọ ní ìjọba àpapọ̀, àmọ́ bó ṣe ń ṣe nǹkan pẹ̀lú àwọn ní up national àbí àwọn kan pẹ̀lú àwọn ní up national, ṣùgbọ́n nígbà kan tó jẹ́ pé fàákájà wà, ojúṣe wo ni ìjọba ní? Kí ló yẹ kí ìjọba ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ láàárín àwọn ẹgbẹ́ yìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó? Wọ́n ti ń fà á ó tó jọ́ mẹ́ta kan. Àwọn àjọ kan, àwọn ẹgbẹ́ kan tó jẹ́ pé jẹ́ ẹgbẹ́ ẹlẹ́yinjú àánú, wọ́n á ti kọ̀wé ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Èkó. Irú ìwé tán kọ, tán bá dé wọ́n mọ̀ ṣàlàyé ẹ̀ fún wa, àti pàápàá kí ló fà á, kí ló báyìí dé tí wọ́n fi gbérù gbèsè bẹ́ẹ̀ nígbà táwọn ò sí lára àwọn tí wọ́n ń fi ọkọ̀ kérò nípínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ sì ni wọ́n fi kó ètò wọn lọ́kọ̀ tó ń kó ètò ń gbé interstate láti ìpínlẹ̀ Èkó lọ sí àwọn ìpínlẹ̀ mi. Kí ló fà á tí wọ́n fi dìde láti wá ṣe pé kí ni petition? Ọlọ́gbà lọ́wọ́ petition tí Sanwó-Olú bá kúrò lórí àléfà, Ọlọ́run lọ́wọ́ petition tí ó mọ̀ pé òun ti gbà. Jẹ́ kí n dé lágbára tí n bá padà dé, ètò Ká Sálàyé ń tẹ̀síwájú. Èmi pẹ̀lú àwọn ṣàlejò, èmi pẹ̀lú èèyàn yín tàjọ ń ṣètò lórí ètò Ká Sálàyé, wọn ni wọ́n máa darapọ̀ mọ́ mi. Ẹ wo oróyè náà tó máa jẹ́ tó bá dé, ẹ máa rojú wọn. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Tó ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Mo lémi pẹ̀lú ẹni tá a jọ ń ṣètò náà ni lájọ́ máa darapọ̀ sọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípa wọn. Wọ́n pa nǹkan ní park manager, garage manager, NURT, gbogbo ṣàdá gbogbo ẹ̀ pọ̀. Wọ́n ní pé ó ń bọ̀ ń bọ̀ báyìí, àwọn làádẹ́ẹ̀dẹ́ láyé ìsìn wọn dé àwọn dé mọ́ tó ló máa já àwọn gbogbo ara àtọjú báyìí la gbọ́dọ̀ mú tó. Èmi pẹ̀lú èèyàn yín náà ni àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú tó sì mójútó bí ọ̀rọ̀ àlàáfíà bó ṣe máa jọba. Ọ̀ náà ni Comrade Alex Ọmọtẹ́yìnṣe. Wọ́n wà ní agodo pẹ̀lú mi báyìí tí wọ́n jẹ́ alákòóso àti olùdarí Center for Human and Socio-Economic Rights. Ẹ bá ń kí ara lé.
Ẹ káàárọ̀ ara lé.
Ẹ káàsán ni.
Ẹ káàsán ara lé. A kú dédé ìwòye, adẹ̀kú pọ̀pọ̀ ṣìnṣìn ọjọ́ bíi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Àdúpẹ́, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ kúmẹ̀ bàbà jẹ́ òun náà ni wọ́n bá wa. Ẹ jẹ́ ká kọ́ wò báyìí lọ. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, a rí pé àgbéyẹ̀wò ipa ìjọba lórí ọ̀rọ̀ agbèrò ń tá a ṣe gbé wọn wá, wọ́n fọ ìpè sí gómìnà ìpínlẹ̀ Èkó ìpè kó wá ojútùú sí fàákájà èyí tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọlọ́kọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó. Kí ló bá ilé wa ọ̀rọ̀ tí ìwé tẹ̀ kọ sí gómìnà láti mójútó ọ̀rọ̀ náà?
Ẹ ṣé olóòtú. Lẹ́ẹ̀kan sí a kí àwọn aráalé. Ṣe rí ètò ààbò ní ohun tó ṣe pàtàkì tó jẹ́ àkọ́kọ́. Ààbò lórí dúkìá àti aráàlú, ó jẹ́ ìpè àkọ́kọ́ fún ìjọba, ìjọba tó bá jẹ́ ìjọba àwarawa. So nídìí èyí, ohunkóhun tó máa jẹ́ kí ètò ààbò mẹ́hẹ̀, àwa gẹ́gẹ́ bí tá a máa ń tá a súnmọ́ àwọn aráàlú dé tipẹ́tipẹ́, tá a bá ti gbọ́ nǹkan báyìí, a máa tètè ké gbàjarè sí ìjọba, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní àǹfààní àti bá ìjọba sọ̀rọ̀. Kì í ṣe pàwọn gan lẹ́yìn àǹfààní àti pè ìjọba lórí ẹ̀rọ ṣùgbọ́n Bá a ṣe lè bá wọn sọ̀rọ̀ náà ni pé ká kọ̀wé síjọba àbí ká sọ ohun tá a rí yẹn ní gbàgede pẹ̀kẹ́ ní gbàgede Ìpè ìròyìn bí àti irú eléyìí tá à ń ṣe yìí.
alágbèéká ìbánisọ̀rọ̀. Irú ìtẹ́ ń ṣe báyìí.
Ohun tí ó fa eléyìí ni pé ní ìgbà kan ní inú oṣù kẹta ọdún tó kọjá, ìjà ráńpẹ́, a gbọ́ pé ìjà ráńpẹ́ wà láàárín ẹgbẹ́ awakọ̀ ìpínlẹ̀ Èkó àti olórí ẹgbẹ́ yẹn ní Nàìjíríà.
Wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí òfin ẹgbẹ́ wọn, wọ́n kọ ìwé ìdánidúró lọ́wọ́ iṣẹ́ sí ẹni tó jẹ́ alága ìpínlẹ̀ Èkó.
Ẹ lè dárúkọ wọn àbí?
MC Olúọmọ nígbà yẹn, tí ó wá fa fàákájà. Nígbà tí MC máa ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó wá, kàkà kí wọ́n parí ìjà yẹn fún wọn, ìjọba ìpínlẹ̀ Èkó ní òun dá wọn iṣẹ́ wọn dúró lẹ́kọ̀ọ́.
Ó dá iṣẹ́ àwọn ẹgbẹ́ awakọ̀.
Iṣẹ́ National Union of Road Transport Workers, ó lóun dá iṣẹ́ wọn dúró lẹ́kọ̀ọ́.
Ó dá iṣẹ́ wọn dúró, iṣẹ́ àti iṣẹ́ wọn dúró.
Iṣẹ́ wọn dúró àti iṣẹ́ wọn dúró lẹ́kọ̀ọ́, pé àwọn fẹ́ yan ìgbìmọ̀ tó wọn mọ mójútó bí wọ́n ṣe ń gba owó, tó wọ́n ṣe ń ṣètò ọkọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n yan, ó ní òfin kan, park and garden law. Ìjọba wa ní àwọn fẹ́ mú ṣe ìwúlò òfin yẹn. Wọ́n wá yan ìgbìmọ̀ èèyàn márùn-ún, 25 man committee, tí ó ní ṣe pẹ̀lú ọ̀gá ọlọ́pàá fẹ̀yìntì ìpínlẹ̀ Èkó, ọ̀gbẹ́ni Akeem Odumosu wà nínú ìgbìmọ̀ yẹn àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
25. 25.
Nígbà tí wọ́n yan ìgbìmọ̀ yẹn, kínní yẹn fa ariwo. Àwa gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ tá a ṣe gbọ́, àpàdé síta pé kíjọba Èkó má fún ara ẹ̀ dá wàhálà lẹ̀ lẹ́kọ̀ọ́. Tí ẹgbẹ́ bá ti wà, ẹgbẹ́ tó bá ti ní òfin, òfin ẹgbẹ́ máa ń de ọmọ ẹgbẹ́. Tí òfin ẹgbẹ́ bá de ọmọ ẹgbẹ́, ẹni tí ò bá ń ṣe ọmọ ẹgbẹ́ tó bá máa dá sí, ó gbọ́dọ̀ make sure pé òun ò ní dákun.
Ẹni tó ìṣọmọ ẹgbẹ́.
Ẹni tó ń ṣe ọmọ ẹgbẹ́ tó bá fẹ́ dá sí ìjà aáwọ̀ láàárín àwọn ọmọ ẹgbẹ́ méjì, kò gbọ́dọ̀ dákun.
tó bá fẹ́ dá sí ẹgbẹ́ yẹn,
Àwọn wá rí pé ìgbésẹ̀ ìpínlẹ̀ Èkó yẹn, ó ti fẹ́ dákun, la ṣe ké gbàjarè. Lóòótọ́ wọn gbọ́, wọ́n form committee yẹn, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. So nígbà yẹn, àwọn kan wà, wọ́n ní àwọn ò kúrò nínú ẹgbẹ́ NURTW.
Wọ́n yìí faramọ́ ẹgbẹ́ tí wọ́n dá dúró.
Ẹgbẹ́ tán dá dúró, wọ́n náà faramọ́.
Tìpínlẹ̀ Èkó.
Tìpínlẹ̀ Èkó. So bí àwọn park and garage ṣe ń ṣiṣẹ́, wọn ò jẹ́ káwọn yẹn ṣiṣẹ́. Torí pé wọ́n ní pé ìdádúró wà, wọ́n dúró.
Wọ́n ti dá wọn dúró.
So bí yóò dẹ̀ ṣe bọ́lọ̀ ṣe fẹ́ nú àánú ẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó tún wò pé wẹ́ òun ti lift suspension yín o, ẹ lè máa ṣiṣẹ́ padà. Wọ́n wá dissolve, wọ́n sọ fún apá àwọn dissolve park and garage, wọ́n náà wọ́n lift suspension NURTW.
NURT.
So ohun tí ó fà á tá a fi kọ̀wé síjọba ni pé a ti ń gbọ́ hùhùn náà wípé àwọn tí wọ́n jẹ́ alága nínú NURTW tán láwọn ò tí ì kúrò.
Ẹ ṣe bọ́ ti suspend wọn.
Uh-uh. Ẹni tó ní òun gbà tí wọ́n kán tó suspend wọn yẹn, ṣe àwọn pé wọ́n ti suspend MC? Gbà tán suspend ẹni tí wọ́n fà á lẹ̀ gẹ́gẹ́ bí alága lẹ́kọ̀ọ́, àwọn náà sì ń dúró mọ̀wúrú mọ̀wúrú pé àwọn làwọn wà ń bẹ̀.
Ṣé wọ́n dìbò yẹn alága yẹn? Ẹ mọ̀.
Èmi ò mọ bọ́n ṣe ń ṣe.
Ẹ mọ̀ bọ́ ṣe ẹ.
Ṣùgbọ́n ní ìgbà yẹn, wọ́n ṣe press conference. Tọ́ra máa ń follow event of things. Wọ́n ṣe press conference. Tá a bá rí nǹkan léni, tó bá tásìkò tó yẹ ká sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. So inú press conference láti wá rí pé àwọn kan yìí ń claim pé àwọn ní èèyàn lè ẹgbẹ́ yẹn lẹ́kọ̀ọ́. So nígbà tí nísìn gọ́ọ̀mẹ̀ntì ló ti lift suspension, àwọn MC náà tó wá padà wá fẹ́ máa claim chairman ẹgbẹ́ yẹn lẹ́kọ̀ọ́.
Sínú ẹgbẹ́ yẹn.
Àwọn tí wọ́n dẹ̀ ní àwọn làwọn wà ń bẹ̀, àti ń gbọ́ hùhùhùhùn yẹn la ṣe ní pé ìjọba, ẹ má fún ara yín da Èkó rú. Gbogbo wa la mọ̀ pé tí àwọn ọmọ onímọ́tò bá fẹ́ bẹ̀rẹ̀ wàhálà, ẹni tí ò rà máa ń sùn. Àwa ò dẹ̀ ní wà nílùú ká jẹ́ kí ẹni tí ò rà kó lọ sùn nínú nǹkan tí ò jẹ. La ṣe ké gbàjarè sí gómìnà wa Babájídé Sanwó-Olú pé kó tètè, àtàwọn àgbààgbà, àwọn ìgbìmọ̀ tó lẹ́nu lọ́rọ̀, kí wọ́n tètè dá sí ọ̀rọ̀ yìí. Ẹni tí wọ́n ní wọ́n fún ní ìwé gbélé ẹ̀ ìdádúró lẹ́nu iṣẹ́, ṣé wọ́n ti yọ, wọ́n ti dáríjì ni?
Ṣèbí ẹgbẹ́ ló suspend, Kì í ṣe Ok, èèyàn ẹni.
Ẹgbẹ́ kọ́ ló suspend. Èèyàn ẹni wọ́n kọ́kọ́ suspend.
Wọ́n kọ́ suspend ní ìjọba ìpínlẹ̀ kọ́kọ́ suspend.
Ìjọba ìpínlẹ̀ Èkó kọ́, olórí ẹgbẹ́ wọn kọ́kọ́ suspend ẹ̀.
Ìyẹn kọ́ suspend MC.
Ẹ̀ bẹ́ẹ̀ ni. So ìgbà tó suspend ẹ̀ lẹ́mc, wọ́n jà fitafita. Níjọba ìpínlẹ̀ Èkó ní òkè o, bóyá wọ́n fẹ́ parí ẹ̀ fún wọn, kò rí parí, wọ́n fi form park and garage. So lójú tí wọ́n.
Nígbà tí wọ́n form park and garage, wọ́n wá fi MC ṣe
ìjọba wá fi ṣe olórí park and garage.
Ó wá dàbí pé ó fẹ́ dàbí pé ẹgbẹ́ méjì, ó lè má jẹ́ ẹgbẹ́, ṣùgbọ́n ẹgbẹ́ kan wà tó fi gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìkọ́ àti pé ìjọba ló bọ̀ gbé yẹ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni. So nígbà bóyá lórí suspension ń bí, ó ti lọ jọ lórí bí. So ní ibi tẹ́ ní torí pé ó ti lọ jọ orí lọ́wọ́ wọn ni wọ́n suspend activities wọn. Nísìsiyìí tẹ́ ti wá dá activities wọn padà, ó tún wá padà wá. Suspension yẹn, ìran là ń béèrè lọ́wọ́ ìjọba pé ṣé wọ́n ti rí dá sí, wọ́n gbọ́dọ̀ jẹ́ káràlú mọ̀ wípé wọ́n ti cancel ẹ̀ o.
wípé suspension tó fún ní inú ẹgbẹ́ ti bí o, wọ́n ti cancel ẹ̀ ni wọ́n ṣe fagilé committee Park and garage tí wọ́n dá sílẹ̀.
wọ́n ti revoke ẹ̀ o. lé tiyẹn o. Bẹ́ẹ̀ni. Àti pé ìjọba Èkó gan, wọ́n ní àlàyé ṣe fáwọn ará Èkó lórí owó tí park and garage pa. Wọ́n ní ìjọba, wọ́n ní à ń bọ̀ lórí yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe account fara Èkó.
Ẹ tó tẹ̀síwájú nípa tọ́rọ̀ account yẹn, ńgbà tí màá mo ṣe náà fara mi, mo ní Center for Human and Socio-Economic Rights.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin náà ní mọ́tò náà? Ẹ ní àwọn mọ́tò tẹ̀ fi ń kẹ́rù ni?
Ẹ à ní mọ́tò tá a fi ń kérò, ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ wa pé ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé as the socio-economic life of every human in Nigeria is our concern. Tá a bá sọ̀rọ̀ socio-economic, ó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àwọn èèyàn.
Bó ṣe dúnàádúrà, bó ṣe bára wọn ṣe láàrin ara wọn.
Àwọn owó tí ìjọba owó tí ìjọba pa, torí nǹkan tó fi yé wa ni pé ìjọba ló ní ìgbìmọ̀ park and garage, wọ́n fi àwọn MC ṣe olórí ni. Wọ́n yẹ kán sọ fún wa pé àwọn ti dissolve park and garage yìí o, kí wọ́n gba external auditor kan lọ audit account park and garage, iye tíjọba rí wọlé, iye tara. Bẹ́ẹ̀ ni, a sì ń bọ̀ lórí ẹ̀ bọ̀, torí pé ká kọ́kọ́ lẹ́lẹ́rọ́ lọ, kí ìjọba kọ́kọ́ bá wa paná ẹ̀ tó ń rú lábẹ́lẹ̀ yìí.
Wọ́n suspend ẹ̀ ń bí, ìjọba fa ìmọ̀ra ń bí, ó fẹ́ ṣodórí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá àwọn ibi tó ti suspend ẹ̀, ìjọba dá wọn lọ́sọ̀, ìjọba náà tó wá suspend àwọn náà.
Ìjọba suspend àwọn yẹn.
Nísìnyí wọ́n ti wá ní wọ́n ti gbé Ọ̀yàn tó fẹ́ bẹ̀rẹ̀ sí bá ṣe wọn lọ.
Ìjọba ti lift suspension àwọn yẹn. máa ṣiṣẹ́ wọn Lọ, ẹ̀yin tún wá wá pé ẹ̀yin lẹ máa tún máa ṣiṣẹ́ yẹn.
Wọ́n wá dìde pé Lọ́tọ̀ máa ṣe ẹ ó rà pé mi wàá mọ̀ bóyá ọ́fíìsì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń lò, ṣé ọ́fíìsì kan náà ni gbogbo wọn ń lò?
Ẹ mọ̀ pé ní ìgbà yẹn, gẹ́gẹ́ bí òye táwa ní òun ní ìgbà yẹn, wọ́n lọ ilé ẹjọ́.
Ẹ lè má lè sọ.
Eléyìí ó ṣe tó bò faraàlú wípé nígbà tí wọ́n ti lọ park and garage yẹn, kàn fi ọ́fíìsì National Union lẹ̀.
Ìyẹn gbogbo èèyàn ló gbọ́ yẹn.
So ó ti fi hàn pé ibẹ̀ ò kí ń ṣe ọ́fíìsì wọn. Ìjọba tó form agency gbọ́dọ̀ ní ọ́fíìsì fún agency tó ń form. So ìyẹn ni wọ́n, mi rò pé ilé ẹjọ́ ti dá ẹjọ́ yẹn.
Ẹjọ́ yẹn.
So nígbà tí ìjọba ti wá lift suspension yìí sìn, àwọn tó wà ń bẹ̀, àwọn ló yẹ kí wọ́n filẹ̀ kán máa ṣiṣẹ́ wọn lọ, tẹ́yìn park and garage máa continue iṣẹ́. Tó bá dẹ̀ dissolve ẹ̀, ìjọba ló máa mọ̀kàn tó máa tún ṣe ṣe fún yín, Kí eléyìí má bàa di gbọ́nmi-somi ò tó lẹ́kọ̀ọ́, torí pé ẹni tó bá mọ̀ pé nǹkan tí inú àwa fi dùn ni pé ní ìtìjọba ti dá sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ onímọ́tò yìí, ìrọ̀rùn dé báràlú, nítorí pé tẹ́lẹ̀ tó bá fẹ́ gba garage, àdá náà fi ń gba garage àtìbọn.
tó máa ṣe wọn. Àwọn NURTW ń gbà yẹn.
W Bẹ́ẹ̀ ni.
Bí ìgbà wo náà bẹ̀rẹ̀? Gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́, àwọn kan ní 1993 ni ìjọba bẹ̀rẹ̀ sí ń dá, torí wọn ní association tẹ́lẹ̀.
Ìjọba ọbẹ̀ tí dá ní èyí tí a padà sí 1999 yìí, èyí tí ìjọba bẹ̀ sí yan ẹ̀wọ̀n pé gbogbo gba 93 yẹn, ìjọba ológun ni, ìjọba ológun ni.
Ẹ pé June 93 lọ́nà ọ̀dà ẹgbẹ́ náà ni wọ́n ní ẹgbẹ́.
Ní ìgbà kan ìjọba máa sọ pé Notion táwa ní àtijọba nígbà yẹn ni pé wọ́n ń fi iṣẹ́ wọn, wọ́n fi ń ní ìgbòkègbodò ọkọ̀ lára.
Àwọn NURTW yẹn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni Pé kí wọ́n lọ sínú gáràjì, ẹni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ wọn tó bá fẹ́ jáwèé, ìwé tó fẹ́ já fún owó tó fẹ́ gbà, kán máa gbà nínú gáràjì, kó má jẹ́ ojú pópó.
Èyí níjọba máa ń pariwo látijọ́ yìí, but ní ìsìn, nígbà tíjọba ti wá fún ara ẹ̀ yan park and garage tó máa máa gbowó lójú títì, wọ́n ti legalize activities NURTW. Ohun tí wọ́n ṣe ń gbà yẹn tí ẹ̀ ń tẹ̀ ń bẹnu àtẹ́lù, ẹ̀yin fún ayé tí wàá yan ní ká nígbà tíjọba ṣe park and garage yẹn, wọ́n jẹ́ kí wọ́n kúrò lójú pópó, tó jẹ́ pé inú gáràjì ni wọ́n wà. A sọ pé ìjọba ń tẹ̀lé nǹkan tí wọ́n sọ.
Inú gáràjì náà ni wọ́n wà. Ṣebí mọ́tò ìjọba ni wọ́n ń ṣàkóso ẹ̀, àbí wọ́n tún ṣàkóso àwọn ọkọ̀?
No, mọ́tò ìjọba kọ́ o. Ibi tí wọ́n lè dé, bọ́n ṣe jẹ́ park and garage yẹn, wọ́n ò lè gbowó lọ BRT. Mọ́tò tèmi àti yín máa wọ̀ náà máa dá dúró. So ibi táwa tiẹ̀ ń lọ kò jìnnà ju pé ìjọba Èkó gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn ará Èkó fẹ́ gbọ́n tíjọba fẹ́ sọ Lórí ọ̀rọ̀ yìí.
lórí ọ̀rọ̀ yìí. Ṣebí commissioner of
Tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ ní Àbújá lólú iléeṣẹ́ àwọn NURTW, ẹ̀mí ti lọ sí o. Àgbàjọba àgbàjọba yìí.
Àgbà ipò àbíjọba.
Àgbàpò náà nípò ìjọba.
Ipò wọn, ìjọba òkè.
Ìjọba tiwọn.
Ìjọba tiwọn lókè.
Bẹ́ẹ̀ ni. Àwọn kan ní àwọn ti ṣe, àwọn ti dìbò, àwọn ti wọlé. NLC ti fáwọn kan ní ìwé ẹ̀rí. Àwọn kan dé, wọ́n ní rọ́wọ́ àwọn làwọn fẹ́ gbàbẹ̀, àwọn láṣẹ, wọ́n kó àwọn ọlọ́pàá sẹ́yìn, wọ́n lọ, ó di bó lọ yà mí.
bó ya Mi ọlọ́pàá tẹ̀lé àwọn tí wọ́n dìbò.
Bẹ́ẹ̀ ni. So eléyìí làwa rí la ṣe tètè kígbe síta pé ohun tó ṣẹlẹ̀ tó mọ níwọ̀nba yẹn l'Àbújá, tó jẹ́ àpáta agbára, tó bá jẹ́ ní ìpínlẹ̀ Èkó, apá ò ní ká.
Apá ò ní ká. Ẹ jẹ́ kí a sáré délé agbára káwọn nǹkan tí wọ́n ní fún wọn bẹ́ẹ̀. Wọ́n ní pé tó ṣẹlẹ̀ nílùú Àbújá, tó bá jẹ́ ìpínlẹ̀ Èkó ni, apá ò ní ká. Èmi ò rò bóyá rò pọ̀ l'Àbújá jẹ́ Èkó lọ, ṣùgbọ́n gbàtà bá padà dé, èèyàn mi Comrade Alex, wọ́n máa tẹ̀síwájú nípa nǹkan tí wọ́n gbẹnu lé lórí. Ẹ kú kàlẹ́ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ àwọn up national yìí náà, òun náà la máa ń pẹ̀kẹ́ lù ó. Àwa ń gbìyànjú láti kàn sí ẹ̀yin ará ilé pé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, a fi ń pè àkíyèsí yín sí ni o. Tó bá jẹ́ pé ẹ̀kọ́ déédéé gbọ́ hey, tó yẹ pé wọ́n fẹ́ẹ́ fi bẹ́ẹ̀ rí yanjú, torí àlejò wa ni pé àwọn ń pè ìjọba ìpínlẹ̀ Èkó kan sọ̀rọ̀. Ẹ bá tẹ̀síwájú níbẹ̀, torí tó ṣẹlẹ̀ l'Àbújá kó mọ̀ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ohun tó ṣẹlẹ̀ ní Àbújá tó fi mọ níwọ̀nba yẹn, torí pé Àbújá jẹ́ àpáta agbára, ó fi hàn dájú wípé tí àwọn ará bíi bá lè ṣe irun tó ń ṣe yẹn l'Àbújá, tó bá jẹ́ Èkó, kò ní ṣe é fi wé mọ́ ọ.
Ká tó tẹ̀síwájú, irú àwọn tó wà l'Àbújá yẹn, ṣé àwọn ẹ̀yà wo ni? Ṣé Yorùbá ni wọ́n ní, àbí Haúsá àbí Ìgbò? Torí ọ̀rọ̀ àwọn ìwà
àwọn méjì tó ń bára wọn jà ibà yẹn sìn, Yorùbá ni wọ́n.
Ní Àbújá yẹn.
Àgbẹ̀dẹ, ẹni tó ti ṣe alága ìpínlẹ̀ Èkó NURT tẹ́lẹ̀, pẹ̀lú ẹni tó jẹ́ current president wọn, Alhaji Baruwa, àwọn ni wọ́n jọ ń dupò mọ́ra wọn lọ́wọ́. Àwọn ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress dẹ̀ sọ pé Baruwa yẹn ni àwọn Làwọn fún ní ìwé, àwọn ti ṣe dìbò fún wọn, àwọn ti fún ní ìwé ẹ̀rí.
làwọn fẹ́.
Ìdí èyí, ó ti fa fàákájà tí ò níye. Ọ̀rọ̀ Àbújá yẹn ò fi bẹ́ẹ̀ kan àwa, torí Èkó làwa wà.
àwọn òkókó Lẹ́yìn wà.
Àwa ń sọ fún ìjọba Èkó kó tètè gbé ìgbésẹ̀ kí lóhun tó ṣẹlẹ̀ l'Àbújá má bàa ṣẹlẹ̀ l'Ékòó.
Àwọn òwò àníyàn wà lẹ́kọ̀ọ́, MC Akínsànyà bí?
MC Olúọmọ. A ní ọ̀gbẹ́ni kan, wọ́n ní Alhaji Fatai Adesina, yes.
MC Olúọmọ.
Àwọn yẹn náà claim páwọn ní national Èkó, pé àwọn ní chairman ìpínlẹ̀ Èkó. So àwa dẹ̀ wá rí i pé níbi tí èèyàn méjì bá ti ń dùn, tálágbára méjì bá ti ń jà, koríko bẹ̀ ni ó máa ń fi ara gbà. So àwọn méjèèjì wọn alágbára ni wọ́n, gẹ́gẹ́ bí a ti gbọ́ nínú iṣẹ́ mọ́tò yìí. Tí ìjọba ò bá tètè dá sí, àwọn méjèèjì ni wọ́n náà máa lọ́mọ lẹ́yìn.
Ọlọ́mọlẹ́yìn.
Àwọn olórí òun sábà tètè jà o, àwọn ọmọ lẹ́yìn ló máa ń sún wọn lura wọn. Ìdí ńlá wọn lè fẹ́ fọgbọ́n ṣe, àwọn ọmọ ẹ̀yìn wọn lè wá ní irọ́ o, kò ní rí bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, ìjọba gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ tó nípọn, kó pè wọ́n, kóun kíjọba Èkó fún ààrẹ, kí Babájídé Sanwó-Olú fún ààrẹ kó sọ fún ará Èkó pé Òun ti dissolve park and garage o. Àwọn ti bá Bàrúwá sọ̀rọ̀ o, wọ́n ti dárí GMC o, so wọ́n ti dá padà nítorí pé lábẹ́ òfin tí ẹgbẹ́ tí inú ẹgbẹ́ wa bí ó ṣe wà ní lìkì ló wà ń gbàǹjà o. Ẹgbẹ́ àjàfẹ́mẹ́tọ̀ mi lòtẹ́ ní ọ̀nà òfin wà, a máa ní disciplinary section tó jẹ́ pé tó bá ti bá ẹ wí, kó o tó padà, ó ní àwọn ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Ìjọba ọ̀kan lè dédé sọ pé a bá ẹ wí, wọ́n mú ẹ lọ. Ìjọba tó bá sọ pé yá, a gbọ́dọ̀ dá ẹ padà, ìjọba ló fẹ́ dá wà lálẹ́.
Ok, n tẹ̀sán sí kó dẹ̀ pé ìjọba nígbà tó ti leave suspension, ìjọba wá fẹ́ kí MC padà síbẹ̀, ẹ bọ́ ẹ̀ rárí dájú ẹ̀.
Àwa ọ̀rá ìdájọ́, but MC parade rẹ̀ chairman, àwọn tó dẹ̀ wà lábẹ́lẹ̀ ń grumble pé irọ́ o, kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ti suspend ẹ̀, wọ́n ti lift suspension ẹ̀. So yẹn la fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Èkó tàn mọ́lẹ̀ sí fún wa.
Ẹ jẹ́ ká wò báyìí sí gómìnà, wọ́n ní kọmíṣánná fún ọ̀rọ̀ transportation. Ṣé ẹ ti bá kọmíṣánná sọ̀rọ̀, àbí ẹ̀yin náà ti gbé gbèsè láti bá àwọn méjèèjì sọ̀rọ̀, bóyá MC àbí gẹ́gẹ́ bí ibi tẹ́ wọ́n ṣẹ̀yàn Kọmíṣánná ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ yan kọmíṣánná ni o. Mo rò bí o rò pé kọmíṣánná tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ló padà, so ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé sí láti study file. Mo ní mi ò rò tó bá dẹ̀ jẹ́ pé òun ni, wọ́n yẹ kán mọ nǹkan tí wọ́n máa ṣe.
Ó ń ṣẹlẹ̀.
Àti pé ẹni pé sábà àwọn méjì, àwa ò ní ẹ̀tọ́ àti alágbára láti pè wọ́n.
Ẹ bọ̀ ẹ pé bóyá kọ́ lọ, bóyá ẹ lọ bá wọn ẹ bá wọn sọ̀rọ̀.
Torí pé ẹ máa gbọ́ mi. Tí èèyàn bá ń ṣe nǹkan, ó gbọ́dọ̀ máa là. Àwa ò ní business pẹ̀lú MC àbí Adésínà. Ní tó kàn wá ní ìjọba. Àwa ò lè bá wọn sọ̀rọ̀ kan gbọ́, bá lọ bá wọn sọ̀rọ̀ lè ní ajá ló ń gbò, bọ́tà bá sọ fún ìjọba, ìjọba ló ní gbogbo wọn níkàáwọ́, òun ló mọ bó ìgbésẹ̀ tó máa gbé. Tíjọba bá wá pè ìgbésẹ̀ àbí state assembly bá pè meeting lọ́ní, ó yá o, ẹ̀yin tẹ́ rèsì tẹ́ bẹ̀rẹ̀ advocacy pé kí ìrọ̀rùn dé yìí o, afẹ́kẹ́ wà lórí ìjókòó. Ìjọba ló lè pè wá tá a máa lọ. Báwọn gan pè wá pé àwọn fẹ́rẹ̀ wà, àlè dá wọn lóhùn.
Èyí náà lè lọ bá wọn pé ó tẹ̀ ń fà yìí o, ẹ má jẹ́ kó ní aráàlú
Àwa náà lè lọ bá wọn. Tó bá lọ, kò sí bó ṣe máa lọ bá ẹnìkan pé tá a bá sọ̀rọ̀ fún sí, ó lè ní à ń gbèjà lágbájá.
Náà kí pé mi ò sọ pé kẹ́ lọ bá wọn lọ́tọ̀ọ̀tọ̀, ipe kẹ́ pè wọ́n papọ̀.
Tẹ́ bá pè wọ́n, ṣe mọ̀ pé táwa bá fẹ́ sọ̀rọ̀, òfin làwa máa fi sọ̀rọ̀, ìwé òfin ẹgbẹ́ wọn la máa fi sọ̀rọ̀, ó dẹ̀ máa fi síbì kan ju bì kan lọ.
Ó máa fi síbì kan.
So kí wọ́n má bàa rí wa gẹ́gẹ́ bí ẹni tó ń take side, ẹ jẹ́ ká pèjọba.
Ọ̀dà, ẹ jẹ́ ká wò báyìí.
Àti pé mo fẹ́ rán yín létí pé ní 2022, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ advocacy, ọ̀gbẹ́ni kan ní lórí social media bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ mi, wọ́n ti fún àwọn Alex lówó, wọ́n fẹ́ lágbájá ló fún wọn lówó, wọ́n ní wọ́n fẹ́ dá wà lálẹ́ o, wọ́n fẹ́ ṣe press conference, kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ union kankan? Bó ṣe ń sọ làwọn èèyàn ń pè wá níbi tá a ti ṣe press conference yẹn ní Ìkẹjà lọ. Wọ́n pè wá ní pé wẹ́ ìwọ̀fà lẹ́nu tó bá wọn lẹ́nu ló lè fẹnu sọ.
fẹnu ẹ̀ Sọ.
Nígbà tó yá, tó tún máa ṣe ètò yẹn lẹ́lẹ́kejì, ló bá ní ẹ òun mọ̀ pé iṣẹ́ wa là ń ṣe, òun ò ní wọ́n fún wa lówó wípé, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wọ́n ti bá wọn sọ, wọn ò gbọ́ ni. Gómìnà dẹ̀ ti parí, gómìnà ti suspend union, pé gómìnà dẹ̀ ti yan MC náà. Bá ní pé kò ń ṣe táwa lè dá lóhùn, tó wáyé pé táwa lè dá lóhùn ni a máa fún lésì Torí bí ìgbà téèyàn ń bá ọ̀bọ̀já, bí ìgbà téèyàn ń bá ẹlẹ́dẹ̀ jà ni.
Ẹ ti dá lóhùn nígbà náà. Ẹ pé láyé òde òní, ọ̀rọ̀ ayé tìlújára wọn, oníkálukú wa kàn bọ́ sórí kinní, aṣọ tó bá wù ú.
A kàn sọ ohun tó wù ni.
Kò tiẹ̀ yẹ kó jọ wá lójú tí wọ́n máa fi lè sọ pé Fáṣọlá ó jókòó sínú ilé, àwọn ọlọ́pàá dúró tì ó Kinní.
Òun ló kọ ìdájọ́.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan táwọn èèyàn lè sọ.
sí nǹkan táwọn lè sọ, bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, à á gbìyànjú láti bá ìkan lára àwọn national NURTW, à á gbìyànjú láti gbé wọn wá sí orí ètò torí àwọn nǹkan tí àwọn ìbéèrè míì tí mo ń béèrè wọn pé wọ́n sọ ní pé kò hàn sáwọn gẹ́gẹ́ yẹn ń sọ, ó máa hàn sí àwọn kọ́tẹ̀ wá sọ nípa ọ̀rọ̀ tẹgbẹ́ wọn àti ìgbésẹ̀ ẹni tó bá súnmọ́ wọn, kó dákun kó bá a sọ fún wọn lórí ètò Ká Sálàyé ní Kaftan TV ti ìpínlẹ̀ Èkó.
Orí ètò, àwọn méjèèjì.
Afẹ́rẹ́ òun afẹ́fọ́rọ̀ jomi tó rọrọ̀ kan wá ṣàlàyé àwọn kankan ẹ̀ka ìjọba náà. Bóyá ó ṣeé ṣe iléeṣẹ́ mi máa ní bóyá kó máa kọ̀wé sí Ministry of Transportation ti ìpínlẹ̀ Èkó láti rí i pé bóyá a lọ bá wọn tàbí kí Wọ́n wá bá wa ní ibi àwa ọ̀rọ̀ kan fi ṣàdá. Wọ́n ní pé ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Àwọn sọ pé kinní kan ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe ni.
Bẹ́ẹ̀ ni, ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe.
ìgbéga Àjùmọ̀ṣe ni. Ẹ jẹ́ kí gbogbo akájọ pawọ́pọ̀ kárí pé àlàáfíà tó péye ó jọba. Ní ṣókí, láàrin ìṣẹ́jú kan, ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àtìkíní àtìkejì? Bẹ́ẹ̀ pé ẹ̀ tí ẹ̀ láǹfààní, bọ́ bá pè yín, ẹ̀ ní lọ, ẹ̀yin náà dẹ̀ lè pè wọ́n, àfi tíjọba bá pè yín. Níbi tá a dé dúró ẹ̀ lórí ètò, àwọn tó mọ̀ wọ́n dáadáa, wọ́n máa wò yín, wọ́n máa gbọ́. Ìmọ̀ràn wo lẹ ní fún àtìkíní àtìkejì? Ká mú káàtẹ̀ ọ̀yọ́ tìjọba kúrò, ìmọ̀ràn wo lẹ ní fún wọn gẹ́gẹ́ bí òye tìyín?
Ìmọ̀ràn wa ò ju pé bí ẹ ṣe sọ, ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe ni. Kí àwọn méjèèjì kí wọ́n gba àlàáfíà láàyè ní ìpínlẹ̀ Èkó àti nínú ẹgbẹ́ wọn. Tí wọ́n bá ní gbólóhùn asọ̀, kí wọ́n gbìyànjú láti rí wípé gbogbo ọ̀nà kí wọ́n yanjú ẹ̀ lára wọn, kó má jẹ́ kó escalate di nǹkan tó máa di crisis bí irú eléyìí tó ń ṣẹlẹ̀ lólú iléeṣẹ́ wọn l'Àbújá lọ́wọ́lọ́wọ́.
ṣòfò
Àti pé máa a ti kọ̀wé sí, bá a ṣe kọ̀wé sí gómìnà náà la kọ̀wé sí ilé ìgbìmọ̀ aṣòfin
Ìpínlẹ̀ Èkó.
Ìpínlẹ̀ Èkó. A dẹ̀ rọ agbẹnusọ Ọbaṣá àti chairman House Committee on Transportation kí wọ́n rí ìwé wa yẹn bí ohun tó ṣe pàtàkì láti múlò, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́dẹ́. Olóyìnbó ló sọ pé prevention is always cheaper than cure, pé ká
ká dóòlà ẹ̀mí.
Ká dóòlà ẹ̀mí àbí ká má jẹ́ kí nǹkan ṣẹlẹ̀, ó dáa ju
ká tó di pé kó ṣẹlẹ̀ lọ.
Ká dìgbà tó ṣẹlẹ̀ lọ. So ìdí èyí ni a ṣe máa rọ̀ wọ́n. Mo dẹ̀ máa bẹ̀ wọ́n, Alhaji MC Olúọmọ àti ẹnì kejì, Alhaji Adésínà, pé kí wọ́n ro ti àwọn ọmọ tó wà lẹ́yìn wọn, kí wọ́n dẹ̀ ro ti àwọn aráàlú, wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ fàákájà yìí, aráàlú ló máa fara gbá. Bí Èkó bá dẹ̀ fararọ náà, àwọn náà ò ní lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Èyí ni ìmọ̀ràn tèmi.
Tó a ní jù báyìí lórí ètò Ká Sálàyé. Gbogbo nǹkan tó ń fà yìí náà, ọ̀rọ̀ ipò náà ni, ọ̀rọ̀ ọlá, ọ̀rọ̀ owó àti ẹ̀ṣẹ̀ wá rò wípé àwọn tọ́jọ́ ṣànádà ìbò náà wà lónìí yìí. Béèyàn bá kọ́lé alájà mẹ́fà, tó bá fẹ́ sùn, ẹ̀gbẹ́ ibì kan náà ló máa ṣá sùn sí lórí bẹ́ẹ̀dì. Gbogbo ara ẹ̀ ò lè kúnnú ilé. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n. Ìjọ kan náà mà ní kò sí ẹni tó dàgbàdàgbà tó dàgbà tán tí mo mọ̀ ní ìbá ìjọ tí mo délé ayé, tí mo rí kó tó di pé ẹni jáde láyé, tí mo fojú mọ̀, tí mo rí dáadáa, tí mo mọ̀ dáadáa, 120 òní bàbá yìí kó tó di pé jáde láyé. Nǹkan sọ pé 130 wọ̀, èmi ò mọ̀, ṣùgbọ́n mo mọ̀ bàbá yìí dáadáa. Kó tí mo ń gbìyànjú láti sọ ni pé gbogbo tá à ń lé, tá à ń jẹ yìí, ìjọ kan ládòpin. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé a fi ẹ̀yìn tó dára sílẹ̀. Mo sọ lórí ètò, mo ní tí ẹ bá wo fọ́tò fámìlì ìdílé, mo kàn wọ́n fámìlì ìdílé mi náà ni o. Nígbà kan, nígbà tá a jókòó, àwọn ọmọ wà lẹ́yìn bàbá yìí, àtúnyà kan akọ́ ọmọ síwájú, àní pé ọjọ́ ọ̀la wa. Àtúnyà kan nígbà tá a jókòó, táwé gèlè tán dé fìlà, mo tẹ̀ wo bàbá mi gbà náà lọ, ẹ̀yìn ní gbogbo wa dúró sí, àwa ní ọjọ́ ọ̀la wọn. Nígbà táwọn ti jáde láyé, àwa là ń tẹ̀síwájú. Nígbà tó kó wa síwájú, wọ́n ń wò wá bíi pé ah, ọmọ tẹ́yìn ṣe àwọn ọmọ mi ọjọ́ òní nìyí. Nígbà tí wọ́n kó wa sẹ́yìn, wọ́n pè wá ní ọmọ tẹ́yìn ṣe gẹ́gẹ́ bí àlejò mi lórí ètò tó títí ọjọ́ mi ta bá pàdé ọjọ́ bíi tèmi. Mo bá nàbì sọjọ́ òbí, àjọpín ọjọ́ òbí ni àwọn gbá Jésù pín ọjọ́ òbí lórílẹ̀‐èdè Nàìjíríà. Títí gbà náà tá tún máa ríra, bóyá màá tẹ̀gbọ́n wá sórí ètò ní ọjọ́ òbí wọn tó wá bọ́ sí ọjọ́ program kan tẹ̀ wá ṣayẹyẹ fún wa lórí ètò. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́.
Agbára Ọlọ́run kà mọ́.
Okay. Títí ọjọ́ mìíràn tí a bá mi pàdé lórí ètò Ká Sálàyé, òfìgbà yìí dágbére pé ó dìgbà kan náà.
Ó dìgbà o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.